Ustaz Jamiu Rọ́gùnwà. So mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ dí tó ṣe máa wá ń bá mi jà lórí social media, tó jẹ́ pé mi ìbá tiẹ̀ wá sórí Facebook, mo ń ṣiṣẹ́ tèmi jẹ́jẹ́ bọ́lọ́run ṣe rán mi. Ó dẹ̀ máa wá, ọ máa jà wá, máa ṣépè fún mi. Àṣé ó ti balẹ̀ jẹ́, ó ti pa oríṣiríṣi irọ́ nípa Ifá. Ìwọ òun ṣe babaláwo, ò mọ anything. Wàá kàn lọ sórí social media, wàá lọ máa jábọ́, wàá máa jambla ẹ́, wàá máa jábọ́, wàá máa jambla. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wo fídíò yìí, kẹ́ ẹ gbọ́ nǹkan tí Irọ́gúnwà Jamiu tó sọ nípa àwọn babaláwo àti Ifá.
Ẹlẹ́fẹ́ bá fani gbólóhùn, ẹ má sọ sókè o.
₦50 polyman.
Babaláwo, mọ́tò ló máa pa ẹ́.
Fóònù ẹwọ yín yẹn.
Ẹ máa sọ kẹ́lẹ́kẹ́lẹ́ ní má jẹ́ gbọ́ o.
Má jẹ́ ó gbọ́ o, ìbáníyàn.
Fóònù ọwọ́ ẹ̀ fi pè é pa.
Pè é pa. Àwọn Boko Haram wa wá.
Tó bá wọ pléènì, wàá já.
Àwọn Boko Haram wa láti Màídúgùrí.
Bọ́ǹbù á pa ẹ́.
Pa yín mọ́lé.
Èpè mẹ́rin ni ẹ wàá fi owó ẹyọ sórí ọpọ́n ọfà. Tí ò bá sọ báyìí, pè mí lọ́mọ àlè tó máa sọ rè iwájú ọpọ́n ẹ̀yìn ọpọ́n ọgbọ́n,
Wájú ọpọ́n ọgbọ́n, olùmúlọ̀tún, olùkànràn lósì, àárín ọpọ́n ìta ọ̀run, àwọn alákòókà, má fi péré, má fi péré, má fòdì fọ̀hún.
afọkọ́yẹrí,
Tó bá ti rí ni owó yí wájà òdì kò rí nǹkan
Tí ò bá gbòde kí lọ́mọ àlè òdì ni. Àwọn ṣe pàpàpàpà.
Àní
Àwọn láwo.
Èmi lọ gbẹ̀rì.
Báyìí kò wí.
Bàbá fẹ́ mọ lójú àrínà.
Ìwájà.
Ọ̀kànràn ó yarí mọ́ lọ́wọ́ nìyẹn.
Dínẹ́sì gbé kílẹ̀ bá wa.
Ifá òré pé.
Kò lè rí láíláí. Ẹlòmíà ní mo rántí wọn mo sọ ní ọkàn wa ṣe rántí lókàn wa.
Bẹ́ẹ̀ni.
Èmi ò mọ̀ wípé ká ní stage wà ń bí ìjọ Thursday, àṣírí babaláwo ló wà ń bí lè má táṣìírí ifá ń gbangba. Nígbò ní Saturday, bàbá bá jáde, ó ní mo rí pé o láyà gan, ìwọ ń tú àṣírí ifá. Mo ní ẹ ṣé lọ́gọ́lọ́ wà ní ifá ẹ, ó lè pé rẹ̀ pé lágbára kan tó ń gun àbí. Mo ní bẹ́ẹ̀ ni. Mo ní ó dẹ̀ ń gùn mí. Ó ní tó bá lágbára yẹn, èṣù kan wà ń bẹ̀ yẹn, wọ́n fẹ́ ṣe títì yìí, èṣù ò jẹ́ kán rí ṣe. Tó wá gbé katapila débẹ̀, ó máa paná ni. Tírọ́ọ̀kì débẹ̀, ó máa paná ni. Tó bá lè bá gbé kú òun bẹ̀, á gbà ẹ́ ní alágbára. Mo ní bàbá ẹ mọ́ tẹ́ máa ṣe fẹ́mi, èmi ò sọmọ ọkàn wa bá mi ò gbé mi ò gbé mi ìdẹ́yìn lé ń bí. Tẹ́yìn bá lè tọwọ́ bọ̀wé pé ẹ̀yin lẹ fún mi ní àṣẹ kí n gbé èṣù kú òun bẹ̀, mo ní máa gbé. Báyìí ni wàhálà rẹ̀ tún nìyẹn o.
Òun ní
mi lè sáyìn. Àmọ́ ní mi lè gbé nìyẹn, ẹ̀yin ẹ̀kọ́ sáyìn. Mo ní ká gbé yẹn kékeré lọ́lọ́ tèmi, èmi á gbé tìdítìdí ni mo ń gbélé Èkó ní èmo lọ́ta òyìnbó ara gidi gan.
A lọ tà báwọn òyìnbó ní wọ́ọ̀fù.
Owó kí ló máa tà á? Ṣèwọ́n náà láwọn mi èmi á bá yín tà. So irọ́ ló máa ń pa. Kò sí agbára kan lẹ́yìn agbára Aláwù.
Allahu Akbar.
Wàláì kò sí, sọ́bì láì kò sí, Ọlọ́run kò sí nǹkan mi. Irọ́ ni Ifá ń pa o. Ṣé wàá rí ọ̀rọ̀ ewu ní kejì yẹn náà?
Àwọn tí wọ́n hàn tú fún àwọn Christian.
Ṣé rí?
Ara búrẹ́dì àti bọ́ǹfìtà fáwa.
Wàláì tàláì kò ságbára kan kọjá agbára Ọlọ́run. Ibi tó lè kó sí inú ìsìlámù ni. Ṣé rí Kùránì, agbára ayérayé ni. Ẹ̀rọ ọ̀rọ̀ ṣe bọ́ọ̀lù sọ́nù Kùránì ni. Nínú Kùránì 17 verse 81 verse 82, wà nínú zilu.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
Ọlọ́run mo ti sọ ọ́ kalẹ̀ fún yín.
ما هو شفاء ورحمة للمؤمنين.
Ẹ̀yin lẹ́ ń dààmú káàkiri.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
Máa ń sọ fún yín, èmi ológun o, mi ì lè ṣe láíláí máa fi kó láyé. Aláwẹ̀ máa ń suspect mi pé Jamiu ẹ lóògùn gan-an, wọ́n lóògùn pọ̀, ìdí ẹ̀ ìgbà dí ni. Èmi náà àwọn ọmọ èké lo belt ẹ̀rí ṣòkòtò mi lè di ayé màá wá fún báyìí tó ti máa lo bẹ́ẹ̀tì ẹlẹ́bẹ̀ẹ́ tí mo fi sí wèrè kan yóò kan ni máa ń lò fún pa n bá bọ́ súùtù mi fún, mo tún bọ́ ṣáàtì mo ní ìfúnpá tó ló yà ọ́ lẹ́nu pé ah, ṣẹ́gbẹ́ra kan wà ń bì kan, wàláhì ó wà ń bì kan.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
Ọlọ́run mo ti sọ ọ́ kalẹ̀ sínú Kùránì fún yín, ìwòsàn.
ما هو شفاء ورحمة للمؤمنين.
Ìṣètẹ́bá ẹ Allahu Akbar. Ẹ wo Mariamu náà, ìyá tó bí Jésù, ibi tí Zakariya gbé e sí inú yàrá kan ni inú tẹ́ḿpù. Àwọn màláìkà ló ń sọ oúnjẹ àárọ̀ tọ̀sán taléwá fún bẹ̀. Gbogbo ìgbà tí Zakariya bá ń gbóúnjẹ bọ̀, ó máa bá tó ń jẹun lọ́wọ́ ni. Wọ́n á ní Mèrí bó ló ti ń róúnjẹ, ó ní Olúwa mi ló ń pèsè fún mi láti ọ̀run wá. Àwọn onígbàgbọ́ mọ́ yá Aláwọ̀ pẹ̀lú yá yá ṣẹ̀ la fi kún. Wàláhì yá Aláwọ̀ tó gbàgbọ́ ò lè gbé e toró ṣòro ní gan, ó ṣòro ní gan gan. Bó ṣe wá ṣòro nìyẹn ni wàhálà ṣe wá bá wa. Àwa gbà sílámù, àgbòfin sílámù, àwa gbà wọ́pẹ́ agbára kan tún wà lẹ́yìn Ọlọ́run, kò sí rárá o. Kí ló dé mẹ́ẹ̀? Ṣe rí.
Èèyàn tó bá ní inferiority complex ló máa ń ṣe bíi ti tiẹ̀, Jamiu, torí pé ó gbà pé Ifá superior sí Islam, òun ló yẹ kó máa bá Ifá jẹ́ káàkiri. Èèyàn tó bá ní inferiority complex, òun ló máa ń create propaganda against nǹkan tó superior. Wàá rí pé látijọ́ tẹ́ ti ń sọ kọ́tọ̀kọ̀tàn ní against Ifá, wàá rí pé kò sáwọn oníṣẹ̀ṣe tó máa ń da yín lóhùn pé àwa tá a wà raised nínú ẹ̀sìn Christianity àti Islam, àwa la sọ fún yín pé enough is enough, because àwọn rí i pé àwọn ò rí ti yín rò. Yes, ìwọ ní Ifá tó wá láti ilé Olódùmarè direct, oní èké ni. Ó wá ní alukuran tí ò ní alukuran tó yẹ pé gbogbo nǹkan tẹ́ ń kọ́ ní mọ́ṣáláṣí yín, òun náà pè ní syncretism and plagiarism. Ẹ̀sìn yín tó yẹ pé wọ́n á plagiarize ẹ̀ sínú culture wa ni. Muhammed yín kò móríkì Olódùmarè o. Kò wá ń sọ pé Olódùmarè wa ò ń ṣe àlà yín. Ibi tó ti kọ́kọ́ parọ́ nìyẹn, because o mọ̀ tó mọ olódù ní ẹni tó ní odù ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹni tó ní odù bẹ́ẹ̀ ni ọ̀yẹ̀kú ló gbè ní Olódùmarè náà ló fi tẹ ilé ayé dó. So Ifá ni ohun Olódùmarè títí wa, kò ń ṣàlùkùrán. So Allah yìí tó sọ pé ó ní agbára tó sọ agbára ìwòsàn kalẹ̀, kí ló dé táwọn ọba Saudi ṣe lọ gba treatment? Kí ló dé táwọn ará Saudi ṣe ń gba? Kí ló dé, kí nìkan yẹ kọ́ hospital sí Saudi Arabia ìgbà tí Allah lè ṣèwòsàn? Kí ló dé tí ẹ̀yin fi ń lọ àgbòjẹ̀dí? Ṣé wọ́n lè búra pé ò làgbòjẹ̀dí rí? Àbó lè búra pé ò lọ sí hospital? Kí ló dé tí ẹ̀ ṣe gbọ́kànlé Àláwù kó ṣe gbogbo ẹ̀ fún yín? So ìwọ wá ń purọ́ pé ìgbà tán bí Jésù, wípé angel kan ló wá ń fìdí Maria nínú 500 years after tí Jésù ti resurrect, tó ti kú, tó jíǹde, òun ni àmọ́bí mọ̀mọ́ ṣẹ̀ṣẹ̀ dé. St Luke tó kọ ìtàn Jésù, àwọn eye witness tó witness Jésù, àwọn ló kọ history Jésù. Wọ́n ṣe bí Jésù, wọ́n fẹ́ pa Jésù, ìyá Jésù gbé Jésù já ní ibùjẹ ẹran náà bí Jésù sí. Wọ́n gbé lọ sí Egypt. After 12 years ló ṣe padà wá sí Israel, according to the Bible. So gbogbo ìtàn tó ń pa yẹn, irọ́ ni.
Torí Quran yín gan deny pé Jésù ò kú, pé kò jíǹde. So there another thing tó tún sọ ẹ wípé wọ́n ní kó wá gbé èṣù tí ò jẹ́ kí caterpillar ṣiṣẹ́, ò bá gbé já lọ sí Èkó kó lọ tà fóyìnbó. Kí ló dé tó ṣe gbé? Kí ló dé tó ṣe nídìí kan sign kó tó gbé? Kí ló dé ò bá gbé náà? O ò nídìí anybody sign sí kó tó gbé náà. Tó bá wọn kó láyà ẹ̀, tó bá wọn kó láyà ẹ̀, wàá gbé. Allah tó sọ pé gbogbo agbára ni Allah ní, àbí? Ìgbà tó tí cockroach tó invade Mecca 4 years ago ní Mecca, grasshopper, kí ló tó yẹ pé pest control náà lọ pè tí Allah ò ṣe lè pa grasshopper? Kí ló tó jẹ́ pé àwọn FT soldiers, àwọn area technology náà fi ń ṣọ́ Kaaba, tí Allah ò lè máa ṣọ́ Kaaba fúnra ẹ̀? Kí ló dé tọ́ba Saudi fi ń lo bodyguard? Kí ló dé tọ́ba Saudi Arabia fi ń lo bodyguard tí Allah ò lè máa ṣọ́? So torí pé gbogbo agbára tí àlàyé yìí, inú àkùránì ló wà ní mò ń sọ o. So ńgbà tó sọ pé èṣù ó ń disturb, kò jẹ́ kí mọ́tò wọn, kò jẹ́ kán lè ṣọ̀nà, ìwọ ńgbà tó ní agbára àlùkùránì yẹn, ṣe bá máa ń ráwọn egúngún tí wọ́n ń jó nínú iná, àwọn eégún tó ń wọná tí wọ́n ń jó nínú iná tí náà ò jó wọn? Ìwọ náà ò ṣe lọ agbára Quran kó dán wò, ká kó tiẹ̀ practicalize agbára Quran yẹn, kó proof ẹ̀ fún wa, kó yé tún àwọn èèyàn jẹ mọ́, kẹ́ yé kó àwọn èèyàn lọ́pọlọ orí, kẹ́ máa kó àwọn èèyàn ní ọpọlọ orí. Ẹ máa sọ àwọn ọmọ kéékèèké sínú illusion fake torí greediness, torí nǹkan tẹ́ fẹ́ jẹ. Tó tẹ́ báyìí sì bàṣẹ̀ṣe jẹ́, ẹ lè polówó ẹ̀sìn yín. Ó ṣò pé ìṣẹ̀ṣe superior, òun lẹ ṣe ń wá gbogbo ọ̀nà láti bring ìṣẹ̀ṣe down. Ìṣẹ̀ṣe dẹ̀ ń lọ torí pé ìbàjẹ́ yín kò lè dáṣẹ́ Olódùmarè dúró. Mẹ́wàá yín kò lè dáṣẹ́ Olódùmarè. Ẹni kọ́lọ́hún paná adẹ́bọrẹ́, Olódùmarè ló dáná ẹbọ, òun gangan ládẹ́bọ. So kò dẹ̀ lè pa náà nǹkan tó dárẹ́. Bẹ́ẹ̀ ni. So ìṣẹ̀ṣe ò dáa làwọn western world gbà á, non promote ẹ̀. Ẹ wò ó, mi ò ráyè tiẹ̀. So continue kó máa sọ kọ́ńtọ̀kọ̀ntàn, ẹ̀ máa sọ kátikàti ẹ̀. Continue bó ṣe tó bá yá, àwọn èèyàn tẹ̀ ní wọn nígbà ìgbọ́ mọ́, because irọ́ ọjọ́ kan ni irọ́ níyì mọ́. Lẹ́yìn irọ́, àbùkù ló kàn.